Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdìtú ńlá lọ̀rọ̀ ẹ o, Olúwa mi. Ọ̀dàdá ni ẹ, ọba tó dálé ayé. Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, máa ṣe jẹ́ ó pẹ́.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi.
Olúwa mi.
Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé. Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Ọba tó ń jẹ́ kó ṣe ń tí mo képe hàn o. Ohun tí mo rí orí kí n tó rí. Ohun tí ń rí orí gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Gbé mi lékè aburú ayé o, dojú tọ̀tá mi tí ò fẹ́ ń ga.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi.
Ọba Olúwa.
Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé.
Dálé ayé.
Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Alárànṣe sànìyẹn, ọba Olúwa mi o. Ẹni wáyé torí ṣe àtọ̀wọ́ ẹni. Ẹni tí ò rọ́nà gbégbá ìwọ náà mà ní. Ọlọ́run dákun gbàdúrà mi. Oore ọwọ́ rẹ̀ sàlẹ̀ mi ń fẹ́.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi.
Ọba Olúwa mi o.
Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé.
Dá gbogbo ẹ̀ sílẹ̀ pátápátá.
Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Ọ̀nà tó ti là, Ọlọ́run má ṣe jẹ́ ó dí mọ́. Àkọ́tún òrè ni mo tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run. Má fi kan gbà kan lọ́wọ́ mi ò, ọba ńlá. Kòǹgẹ́ ayọ̀, kòǹgẹ́ ire ní kò fi mí ṣe nígbà gbogbo.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi.
Olúwa mi.
Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé. Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Ọlọ́run ọba olùgbọ́ gbọ́n tí mo wí o. Ó dá wa sáyé pẹ̀lú ọgbọ́n àti òye. Ó tara ẹ̀dá ẹ̀ tó dá dáhùn tó burú. Ó tara àwọn mìíràn dáhùn tó dára. Òyìnbó ṣe mọ́tò tó wúlò fàráyé. Èèyàn dúdú ṣe mọ́gùn tẹ́nibàgùn ó rọrùn. Má fi sílẹ̀ fáwọn aláìdá. Fèsì rẹ̀ sáyé pẹ̀lú ọgbọ́n àti òye. Ó tara ẹ̀dá ẹ̀ tó
Olúwa mi, ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé. Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Bíbò àṣírí ọwọ́ Ọlọ́run ló ti wá o. Kàṣírí mi má ṣètò nígbà kọ̀ọ̀kan. Kọ́mọ aráyé má ṣe rí dí mi. Sátárò astúrí ní pété kalẹ̀ jẹ́ ńlá.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi. Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé.
Tó dálé ayé.
Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi,
Má ṣe jẹ́ pẹ́ o. Má fìyà jẹ mí, Ọlọ́run mi ò fẹ́ yà ẹ́. A má fìyà jẹ mí, Ọlọ́run mi ò fẹ́ yà ẹ́. Má ní mi lára, ọba tó ṣẹ̀dá mi. Má fi lé ayé tí mo wá dààmú mi. Aṣọ ìyè tó wà lára mi o. Ọlọ́run dákun má ṣe jẹ́ ogbó.
Àdìtú ńlá lọ̀rọ̀ rẹ̀ Olúwa mi.
Ọlọ́lá.
Ọ̀dádá nìyẹn, ọba tó dálé ayé.
Ọba tó dálé ayé tó gbàgbé.
Ya Rabbi, máa sí fún mi, ṣàánú mi, má ṣe jẹ́ ó pẹ́.
Àrí ìró àlá àtọ́fara tí mọ́sọ́jọ́.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.